Àwọn àfáà kan ń ṣagídí, mo ní ọba ìṣẹ́gbé àfáà. Wọ́n ń ṣagídí. Agídí tẹ́ rí ẹsẹ̀ ń ṣe bó àpò ara yín ni. Ipò àfáà ipò tó tóbi ni. Àmọ́ gbogbo tí ó ní í ṣe pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ ríra wa. Àwa kọ́ la pera wa ní nǹkan, ayé ni ó pè wá ní nǹkan. Gbogbo àfáà tí bá ti ń pera rẹ̀ ní nǹkan, ẹ̀ sọ pé nothing ni, ọ̀jà mẹ́ anything. Nígbà tí abolumilámù wa bá lóun regun, ẹni ọ̀pọ̀ ẹ̀bẹ̀ kìíní kó lóun rí. Mrs. Ọláwálé, àbúrò ní ṣe Fọláṣeun, ẹ jẹ́ bá mi sí àprógámì yìí. Mo fẹ́ káwọn èèyàn wọlé dáadáa, mo fẹ́ káwọn èèyàn wọlé. Àkókò tí mo ní òtó nǹkan, mo fẹ́ gbádùn ara wa. Wàkúlù fọwọ́kà sí ilimin alim. Gbogbo orú àfáà tó rí kọ́ jẹ́ ibi ìmọ̀ tiẹ̀ ti pin ní tẹnìkan ti bẹ̀rẹ̀. Ọba kì í ṣẹgbẹ́ àfáà. Àmọ́ tí àfáà bá mọ̀ ọ́ tẹ̀ tó bá mọ̀ wù, kábíyèsí lè gbé àfáà lérí, kábíyèsí ó gbé àfáà rù. Mọ́tọ̀ ni tó bá yìí tọ̀, wọ́n lé ọmọlẹ̀ tó fọ pẹ́tẹ́pẹ́tẹ́ ni. Mr. Banki, àbúrò ní sẹ́yìn, Ejìnì Balógun, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí ọkàn wà ń dá sí ń tà tó àpá jùlọ. Ẹjẹ́ abára wa sọ tọrọ kórí òǹkálùkù ó pé you are not a god. Sáfà àjọ lọ́hùn ni, ṣé pásítọ̀ jọ lọ́hùn ni, ìránṣẹ́ Ọlọ́run la jẹ́. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní rọ̀yìísù káwọ́mìn àdìmú, ẹni tó bá jẹ́ ìránṣẹ́ tó jẹ́ lídà láàyè kó lẹ́rú bẹ̀. Àwọn slang yìí, àáfàá mi ò ní ìṣe tó fi lè bára àdúgbò rẹ̀ ṣe. Àáfàá mi ò ní ṣe gidi tó fi lè bá aráàlú ṣe. Àáfàá mi ò níwà gidi tó fi lè bá aráàlú ṣe. Torá ríra wa bí ìgbà pé kò sẹ́lòmíì mọ́ lẹ́yìn wa. Tó bá béèrè pé ta ló kù, ẹni ó kú òbòde. Àfáà ní inna tọ̀bíbà, inna alima wa tọ̀bíbà kìláhùmọ́ láyà sàníyà ìsáhùmọ́ làmùyùkìrámù. Ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ. Ìlú Ògbómọ̀ṣọ́, mo kàn fi yẹn wọlé ọ̀rọ̀ ni. Mo kí bàbá wa kábíyèsí Ṣọ̀ún tí Ògbómọ̀ṣọ́, àbúrò ní sẹ́yìn o. Bàbá adéọ̀pẹ̀ lórí, bàtọ́ pẹ́lẹ́sẹ̀, ìrùkẹ̀lẹ́ ọ̀jẹ̀jẹ̀jẹ̀ yóò di ọ̀kìnní. Báwọn àgbàlagbà ṣe wínú, ẹ dàgbà kùjọ́kùjọ́ lórí àpèrè àwọn bàbá yín. Ẹ ṣé àdúpẹ́ gan. Mọ̀dẹ̀ kí bàbá ṣíbi máa gbà fún gbogbo tí ń jẹ́ ní Ògbómọ̀ṣọ́. Wọ́n la òye àṣemọ́kà mi nànà, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú ọmọlúwàbí, ẹ kú fi tẹlómi kùtì, ẹ kú ráròjinlẹ̀, ẹ kú àìtẹ̀lé àwọn àfáà olórí burúkú tí ẹ fẹ́ máa tìlú tí ẹ bàlú yín jẹ́. Àwọn àfáà wèrè, ọ̀pọ̀lọpọ̀ àfáà mi tí ò lè dánú ilé rẹ̀ tó, tọ́jà pé ìyàwó ẹ̀ ní kọ̀mándì ẹ̀, ìyàwó ẹ̀ ní kọ̀ǹtúrò rẹ̀. Ọbáfẹ́mi Babátúndé, àbúrò ní sẹ́yìn. Àfáà mi tẹnu rí ọ̀kálẹ̀ nù ìlú ẹ̀. Àfáà mi tẹnu rí ọ̀kálẹ̀ nù ìjọ rẹ̀. Yàwó Àbú social media yóò máa ranjú wọn, yóò máa fẹ̀ bí ọ̀ká. Ẹ̀ lẹ́kọ̀ọ́ sí lu olù ẹ̀ bá lu olù jẹ́. Ìkà ò sì jẹ́ sọmọ tiẹ̀ bẹ́ẹ̀. Bàbá ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, mo kí arípa ẹ ti lọ sọ́dọ̀ bàbá kábíyèsí, ẹ dẹ̀ ti ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ. Mo dẹ̀ ní gbàgbọ́ pé bàbá kábíyèsí sọ ohun tó Ògbómọ̀ṣọ́. Àbàbá náà mọ̀ pé tá a bá fọ̀ tó bọ́mọ wí, á fò sì fà mára. Bàbá kábíyèsí làwọn ọ̀bá ìmáàmù jà, sáwọn tó torí àpèrè ààfin, àwọn tó máa lọ ṣe ìmáàmù ni. Ẹ wọ̀rọ̀ rẹ lẹ́nu àgbà rẹ, ẹ wọ̀rọ̀ rẹ lẹ́nu aṣáájú rẹ, ẹ wọ̀rọ̀ rẹ lẹ́nu aṣíwájú tó lè dàlú tó. Àwọn wèrè àfáà kan, àwọn awáyé má ṣe dáadáa.
Àwọn amaku mi sarambasi, amaku mi sarambasi. Àwọn oníke ẹni tó bá gọ̀ pin tó rò pọ̀ngbọ̀n wọn ni amaku mi sarambasi. Gbogbo ẹni tó bá jí àfa àwọn gbọ́dọ̀ bá àfa lórí àtúnṣe. Gbogbo ẹni tó bá jí àfa àwọn gbọ́dọ̀ bá àfa lórí kó má bàjẹ́. Gbogbo ẹni tó bá jí àfa àwọn gbọ́dọ̀ bá lórí báwo ni tó dàrú ó ṣe tó. Bí láwà ní èèyàn bá tó ogójì tèmi yìí, tó bá jẹ́ pé gbogbo ibi tẹ́ ẹ bá máa ń bá níbi tí ó bá dàrú tí ó bá dàrú, ẹ gbà pé ìsáàfà àlùfànfà ni. Yọ yẹ ń jàre ṣé kò ní ọ̀dẹ́wálé àwọn alùfìtì náà. Ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀dẹ̀ sọ́dẹ̀sìn wàhálà. Ọ̀rọ̀ mi ibi tí mo fẹ́ sọ lálẹ́ yìí, bàbá síbi mọ́mú ìlú Ògbómọ̀ṣọ́, àwọn ni mo fẹ́ rán gbogbo ayé sí. Mo dẹ̀ fẹ́ kọjá lọ sí inú ilé wa, ilé Ayílára, inú ilé wa ní ilé Ayílára. Mo fẹ́ kọjá lọ síbẹ̀. Ilé àlùbáríkà, ilé eré, ilé ìdùnnú, inú ilé tí wọ́n ti bí odidi ṣífì mọ́mú gbogbo ìlú. Mo sọ fún mi, mo ní sọ́gbọ́mọ̀ṣọ́ wa kéré nú ayé ni. Ògbómọ̀ṣọ́, ìlú àlùbáríkà, ìlú owó, ìlú ọlá, ìlú mà. Ìlú Ògbómọ̀ṣọ́ kọjá ìlú tá a fa kan ara rẹ kan kẹ́kọ̀ọ́ nkẹnu bọ̀, òun fẹ́ mọ yàkàyàkà ẹnì kankan bẹ̀. Mẹ̀kúnnù ìlú Ògbómọ̀ṣọ́ ò ṣe é rí fín. Ká má tí ì sọ ọlọ́lá àgbo ìlú Ògbómọ̀ṣọ́, ká má tí ì sọ àfáàgbà ìlú Ògbómọ̀ṣọ́, ká má wàá tí ì sọ kábíyèsí Ṣọ̀ún tògbómọ̀ṣọ́. Kábíyèsí o, Ògúnlọlá o, àwọn ìyá dùn ní o. Bẹ́ẹ̀ ọba tiẹ̀ mọ ìlú Ògbómọ̀ṣọ́, ó wo kẹsà ti Ṣọ̀ún ni Ṣọ̀ún Ògúnlọlá. Ògbómọ̀ṣọ́ adìílẹ̀ kókun ó tó dé. Àbá àkọ́wà pórí ìyá àwọn dàrú, màá béèrè ìlú tó ti kéwú. Ọ̀pọ̀ fẹ́ yájú sí bàbá wa kábíyèsí Akírè tìlú Kírè, Ọlámbẹ́lẹ́yẹ Ìfàlàbí tírì, wọn ò bí yàrá yàfa náà dá. Màá béèrè ń tọ́bọ̀ sọnù lọ́wọ́ ẹ̀. Bàbá kábíyèsí Akírè tìlú Kírè, ṣéwù wàláwù yá sí mú kàmínà nọ́ọ̀sì. Bàbá àlùbáríkà, àwọn bàbá wọn ṣe ìlú Ìkirè lánàá, ìlú Ìkirè tuntun ọ̀ dá sí. Bàbá wa kábíyèsí Fàlàbí tòní tó débẹ̀, ìlú tó tuntun sí. Wẹ̀rẹ̀ ní sẹ̀mọ́mú ẹ̀gbá, èpè mú ni, èpè mú ni. Ọ̀rọ̀ méjì ni mo fẹ́ sọ. Bàbá síbi mọ́mú Ògbómọ̀ṣọ́, àti rí pé ẹ ti lọ bá bàbá wa kábíyèsí, ẹ dẹ̀ ti bẹ̀ wọ́n gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. Mo sọ nínú ọ̀rọ̀ mi, mo ní bí bàbá bá sí ọmọ, ọmọ ní ọbẹ̀ bàbá. Tọ́mọ bá tún ṣe bàbá, ọmọ ní ọbẹ̀ bàbá. Àmọ́ bàbá wa ṣe fi máàmù ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ti ṣe é tọ́jọ́ mi lójú tó múnú mi dùn. Wọ́n ti fi tàwa màmúm àwọn èrò ẹ̀yìn, wọ́n ti fi kó tiwọn. Ìkẹ́ wa ń bẹ lọ́wọ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ kí n tó kọjá lọ sínú ilé Ayílára, inú ilé ibi tá a ti bí bàbá wa sí ìmáàmù Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹyọ kan tí bàbá wa kábíyèsí ń sọ, tọ́dẹ̀ jẹ́ pé ń tọ́ yẹ kí bàbá wa kábíyèsí sọ ohun tó Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ẹ bá mi táìpù fún nèémù bàbá wa kábíyèsí, ẹ bá mi táìpù fún nèémù wọn, ẹ bá mi táìpù fún nèémù bàbá ìmáàmù. Bàbá wa kábíyèsí ní kí bàbá ìmáàmù ọkọ̀ já lọ sínú ilé, kí wọ́n lọ tò ilé wọn.
Kí wọ́n lọ tó lé. Bàbá imam, àtúnṣe kẹ́kù fún yín tẹ́ máa ṣe. Alhamdulilayi, inú mi dùn yín pé Jímọ̀ ti súnmọ́. Lọ́jọ́ Jímọ̀ ní Múbàrí, mo fẹ́ ká ẹ fi ohùn ránṣẹ́ sáwọn àfáà tí wọ́n tẹnu wọn kálu wọn, tẹnu wọn kágbólé wọn, tí wọ́n lẹ́nu lọ́dẹ wọn, tí wọ́n ti ta ọfà burúkú sínú ìlú bàbá tí ẹ fi ohùn ránṣẹ́ sí wọn. Ẹ sọ fún kálukú wọn kó kú ọ̀rọ̀ ẹ̀ jẹ, kẹ́ẹ̀dẹ̀jì òye wọn pẹ́ ẹ̀rọ wọn ṣẹ́. Wàlẹ̀ abudu wọ́n mọ̀ mọ́ lákàlí ni mọ̀ láàhù, àti ẹrú àti ntẹ́rù ni olówó rẹ̀ lónìí. Inú ìlú tá a fà bá wà, mo kí ṣe wa Ahmed Labibu Owóyẹmí Ọláìtàn Ọlákúnlé. Inú ìlú tá a fà bá wà, tí pásítọ̀ bá wà, àtẹ̀ntọ́ fà nǹkan àtẹ̀ntí ọ̀fà nǹkan kan, wọlé abudu wọ́n mọ̀ mọ́lákàlí mọ̀ ọ̀làwò, kábíyèsí ọba inú ìlú náà lọ láṣẹ lórí wa. Àwa náà láṣẹ àṣẹ ju àṣẹ lọ ní. Bàbá síbi mọ́mù ìlú Ògbómọ̀ṣọ́, ìmọ̀ràn mi sí gbogbo àwa tá a nífẹ̀ẹ́ Ọlọ́run lára yín, àwa tá a ṣe tá a ti bá ń sọ tọrọ, yàtọ̀ sí àwọn tí wọ́n ń wí tágbára wọn ò gbé èyí tó jọjú orí wọn lọ, tí wọ́n rò pé àwọn lè máa fa ìjọmọlúàbí bàbá wa kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ya. Àwọn mẹ́ta lèèyàn gbọ́dọ̀ yájú sí. Gbogbo ẹni tí bá ń yájú sí ọba aládé kò lè lu ọládalẹ́, irú wọn ò lè jẹ́ bọ́ládalẹ́. Ètò orí ọjẹ́ ọba àjẹ́ àfa, ọba àjẹ́ pásítọ̀, ìlànà ń tábà àfẹ́ntọ́ bá ronú kúwàdà. Bàbá wa kábíyèsí ọba Ghandi Ọláoyè, ẹsẹ̀ ìyá mi Èjìdé. Bàbá wa Ghandi Afọlábí Ọláoyè, ẹsẹ̀. Bàbá síbi mọ́ tìlú Ògbómọ̀ṣọ́, iṣẹ́ kan bẹ lọ́dọ̀ yín tẹ́ ẹ ṣe. Mo fẹ́ kẹ́ ẹ rọ́dà, kẹ́ ẹ ṣe rọ́dù fún gbogbo àwọn aláìlọ́pọlọ inú mùsùlùmí, inú àfà tí wọ́n ń fẹ́ máa fa ìjọmọlúàbí bàbá tí ń ya l'Ógbómọ̀ṣọ́. Bàbá Ghandi Afọlábí Ọláoyè tìlú Ògbómọ̀ṣọ́, bàbá ni wọ́n jẹ́ fún yín direct lọ́jọ́ orí, bàbá yín ni wọ́n nínú ipò, bàbá yín ni wọ́n nínú ìlú, bàbá yín ni wọ́n. Ẹ̀rẹ̀ ti wọ ọmọ rẹ, àbúrò ò ní ṣe yín bàbá imam, ikú tọ́yàwó ò ní pa yín fún wa. Ẹ bóde ní Múbàrí, ẹ sì rọ́dù fún ọ̀rọ̀ gbogbo àwọn àfáà tí wọ́n yàkàyàkà yí ara tiwọn tó ọba ò sí rí fìn ọba mọ̀ ní. Alukura ìjọlúwa ní àlẹ́ sàmì kọ̀rọ̀ jìlú rọ̀ sínú sẹ́ni orí ẹ̀ pín òsì láàrin yín ni. Èjìdé mi àbúrò ní sẹ́yìn. Bàbá síbi mọ́ Sheikh Muhammad Talat Yunus Olùsínà Ayílára, iṣẹ́ tí ń bẹ́ fún yín ni pé ní Múbàrí gbogbo ayé fẹ́ rí ní live and direct. Gbogbo ẹ̀yà àbá tẹ́ǹfà ìjọmọlúàbí bàbá mi kábíyèsí Ghandi Afọlábí Ọláoyè tẹ́ẹ̀rù pé lè fàyẹ ẹgbẹ́ nu yín sọ̀mí ìran iṣẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ lẹ́mi Òrùmọ̀gẹ̀gẹ̀ tírì àbúrò ní sẹ́yìn Ọbáfẹ́mi Babátúndé bẹ́ẹ̀ ṣe ń kí bàbá mi orí mi sì ń wú ó dàbí kí n rí ẹ̀yin tẹ́ fún mi lọ́kọ̀ kí n máa dowó bò yín. Òrùmọ̀gẹ̀gẹ̀ tírì ṣé gègé náà ni àbí Òrùmọ̀gẹ̀gẹ̀ tírì? Bàbá ìmáàmù àbá ní ìlímù ní àlìmì wàákìlù ní àkìlì tálàfà mọ́sá lẹ́dí mi ní òmù kọ̀dí àwòrán ṣàràfà àlì ìlímù kọ́lá àná arásìtú gàyàtàwù wàlẹ̀ àkìlù kọ́lá àná ramanu bí wúrifà bí ìbá ní ìmọ̀ làákàyè láàfin lóyìn mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tẹ́rí tí wọ́n ń dá sí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ wọ́n ní mọ̀ àmọ́ wọn ní làákàyè. Ètò rí ọjẹ́ nù wọn tọrọ kó lè máa fa ìjọmọlúwàbí bàbá wa àgbà kábíyèsí bàbá wa Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ̀gẹ̀ tìrì tọrọ kó lè fàyà wọ́n ní ìmọ̀ wọ́n ní làákàyè, wọ́n ní làákàyè. Ètò rí ọjẹ́ nù yín ẹni mọ̀ lóòótọ́, ẹ kéwú lóòótọ́, ẹ mọ̀ kéwú ya wèrè kéwú tẹ́ ẹ wá mú òjì ẹni làákàyè. Ìjà tá a bá lè parí àìdákùn. Bàbá sí mi mọ́ ẹ bọ́dí ẹ stop wọn kó kálukú láti ìjọ tí wọ́n ti ń dá sí wọn mú kú bẹ́ẹ̀ wọ́n ń dákun ni. Èyí tó kàn inú bàbá yìí mọ́ ọlọ́wọ́ dẹ̀ bá mi dúró tì í. Tọ̀wọ́lọ̀ láwù múra kò mú bẹ̀rẹ̀ àáfíà. Ọlọ́wọ́ yọ̀ǹda ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà fún yín. Alálì ikọ́ ọmọ tìlì Islam lórí ìgbé ẹ̀sìn Islam dúró, lórí gbígbé ẹ̀sìn Islam dúró, ìyẹn ní bá kó kù sọ̀wọ́ yín. Bákan náà bàbá ìmọ̀ bí bàbá kábíyèsí ṣe sọ ọ̀rọ̀ inú ilé yìí ò nira fún yín láti yanjú tẹ́ ẹ bá ti fẹ́ gọkún. Àwọn tí wọ́n ń bínú náà gbogbo tá à ń gbọ́ wọ́n ní kì í sọmọ ọkọ, inú ní ń bí gbogbo àwọn bàbá wa tí wọ́n fi ń pìtàn tó lé. Ẹ̀yẹ sọwọ́lẹ̀ fún wọn, ẹ fẹ́ gọkún. Bàbá síbi mọ́mù alifitina tuna himan làánà láàmúdé kásá wàhálà ní jẹ́jẹ́ òun ló ń sùn, wàhálà gẹ́gẹ́ ní ẹ̀tọ́ bá wá jí wọn ní òní dáa fún. Àáfàá ìsọlọ́hun ẹni tí ò kéwú náà ní tó ké káfíńtà kéwú kan ni, bíríkìlà kéwú kan ni, fọ́nísọ̀ kéwú kan ni, fọgànáìsà kéwú kan ni, wẹ́dà kéwú kan ni, àwọn tí ń pẹja kéwú kan ni, dírẹ́fà kéwú kan ni, ọlọ́kadà kéwú kan ni, tíṣà kéwú kan ni, àwọn kọ̀ǹpútà kéwú kan ni, àwọn tí ń wa plane kéwú kan ni, kódà wọ́n sì mọ̀ sí àwọn alágbàfọ̀ dry cleaner kéwú kan ni. Kọ́sẹ́ni tí òkè ń ta ké ní ọ̀pápọ̀, ìmọ̀ tá a mọ̀ ní ọ̀pápọ̀. Gbogbo oníkálukú náà lọ́lọ́ kírètì ọ́fíìsì fún. Bó tiẹ̀ jẹ́ pé ọ́fíìsì tó tóbi jù, ètò ga jù, òun ní ọ́fíìsì tàwa àfà bọ̀ tó ń ti bẹ́ẹ̀, àwa kọ́ láàjú ìwé ara wa pa tóbi. Ẹ jẹ́ ká yé ọ̀sọ́ yìí pé ní ńlá ni wá. Mọ̀rọ̀ fa ànáfùsáhù wàdáhù láhù wà mọ̀ wádà ànáfùsáhù rọ̀fáhù láhù. Ẹni ọba gbé rẹ̀ gan Ọlọ́run wọn jàbọ̀, àmì ẹni ọba rẹ̀ lẹ́ Olúwa ló ń ṣe tó tó fẹ́ gbéga. Bàbá wa imam ẹ bọ́ sọ̀ online, ìlú ńlá nílùú bàbá yín tí sọ̀lú Ògbómọ̀ṣọ́. Àyè ńlá lẹ́wà, sífì mọ́mọ́ odidi ìlú Ògbómọ̀ṣọ́, àyè tó tóbi lẹ́wà, oyè tó tóbi lẹ́jẹ̀. Ó yẹ ká ẹ mọ̀mọ́ yìí pé àwọn challenges tó tóbi ilé ẹ̀ máa bá pàdé Sùúrù tó tóbi láì fi máa dojúkọ. Bẹ́ẹ̀ bá ti wà nílùú tó tóbi, tọ́dẹ̀jì oyè tó tóbi, tọ́jú aṣáájú tó tóbi, ó yẹ kí irú ẹni bí ọmọ èkó ọmọ pàdé challenges tó tóbi, yóò máa pàdé wàhálà tó tóbi. Nǹkan ẹyọ kan ní ọ̀wà fi yanjú rẹ̀ ẹni sùúrù tó tóbi. Bákan náà, ẹ̀yin bàbá wa nílé Ayílára, gbogbo ẹ̀yin bàbá wa ní inú ilé wa ní ilé Ayílára Ògbómọ̀ṣọ́, àtẹ̀yin ìyá wa, ẹ foríjì wá o, ẹ foríjì wá o, ẹ foríjì wá. Kò sí bọ́mọ ṣe lè tó kó má sòbí rẹ̀, ẹ foríjì wá. Ayílára, mo ń gbẹ́nu bàbá wa síbi Ìmáàmù Tọ́lá Àtù Yunus Olùsínà síbi Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹnu wọn ni mò ń gbà sọ̀rọ̀ lọ sí inú ilé wa Ayílára. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa inú ilé Ayílára, mo ń gbẹ́nu bàbá síbi Ìmáàmù Ògbómọ̀ṣọ́ Sheikh Alhaji Muhammadu Tọ́lá Yunus Olùsínà, mo ń gbẹnu wọn sọ pé ẹ foríjì wá o, ẹ foríjì wá o, ẹ foríjì wá. Kò sí bọ́mọ ṣe lè tó kó má sòbí rẹ̀, ẹ foríjì wá. Kò sí bọ́mọ ṣe lè tó kó má ṣẹ̀yà rẹ̀, ẹ foríjì wá. Kò sí bọ́mọ ṣe tó kó má ṣe bàbá rẹ̀, ẹ foríjì wá. Ayé bàbá wa ìyá wa nù ní Ayílára, wàlẹ̀ àfùwù inda rasulillahi makibulu. Ká mójú kúrò níbi mistake tá a bá ṣe lọ́dún sẹ́lá Muhammad, ànábì ló ń gbà wọlé, ó ní tó ń fẹ́ nu. Ànábì ní tó ń fẹ́ nu. Gbogbo yìí bàbá wa, ìmáàmù ti tọrọ apology láàrin gbogbo ayé. Ìmáàmù ti tọrọ àforíjì láàrin gbogbo ayé. Gbogbo tí bàbá ìmáàmù ń ṣe yẹn, ẹ̀yin bàbá wa nínú ilé wa lára àtẹ̀yìn ìyá wa, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ńlá sọ bẹ́ẹ̀. Ànábì ní asọ́bùyù sọ́bùyù wàlàwù kẹ́nẹ̀ nàbí yà, kò sírú pòtọ́ mẹ́kí ọ wà, ọjọ́ orí ó béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ẹ lọ́ọ́ gbà pé ọjọ́ orí ló béèrè lọ́wọ́ bàbá ìmáàmù tẹ́ ẹ fi rí wọn bí ìgbà kó wọ́n yájú sínú ilé, ẹ dáríjì wọn. Ẹ̀yin bàbá ìyàwó, ẹ jẹ́ kó gun omi. Yóò bá ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kó lẹ́kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Ẹ ṣe sùúrù. Èmi ń jí ọmọ bíbí ìlú Ìkirè, ẹwú níwìnrín, ẹwú filé ẹ̀mí fọ̀nà mi, ẹwú tí ò ní fàbùjá lè kiri ọmọ ẹnì kọ̀ọ̀kan. Mi lè wá s'Ógbómọ̀ṣọ́ máa pàṣẹ tí náà lẹ lè fi yọ yìí, tí lẹ́ fi sọ̀sọ̀. Àáfàá mi ìbá da times 100 bàbá wa Sheikh Alhaj Muhammadu Tọ́lá. No, bó ti wọ́ dáa tó kì í sọmọ tí tínú. Olúwa dẹ̀ fi bàbá wa síbi máàmù Ògbómọ̀ṣọ́ ìkẹyìn ní ti ìmọ̀, wàláì rọ́bùlì káàbà fàímù ní bàbá ìmáàmù, àdìbò ní àríbù. Àbá Murtala, fàímù àdìbò àríbù ní bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, wàláì ẹjẹ́ àjọ tẹ̀gẹ̀ kú. Gbogbo ẹ̀yin bàbá nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀ sí ìmáàmù yẹn, ẹni tó kalẹ̀ fi bẹ́ẹ̀, ọjọ́ orí ló da bàbá ìmáàmù láàmú àti àwọn agbọ̀rọ̀dù tí wọ́n ní tàwọn bàjẹ́, àwọn tí wọ́n lè dálé wọn tó tí wọ́n fẹ́ dálé olérú, àwọn tí wọ́n lè dálù wọn tó tí wọ́n fẹ́ bàlú lù jẹ́. Àmọ́ bàbá ìmáàmù ti tọrọ apọ́lọ́jì. Ayé bàbá nínú ilé wa náírà, Mo fẹ́ kẹ́ ẹ lọ wá àyà kan, Quran 3 verse 1, Suratu Nisai. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi arrahmani rahim. Ya ayyuhan nasu taqu rabbakum alladhi khalaqakum min nafsin wahidatin wa khalaqa minha zawjaha wa ba'atha minhuma rijalan kathiran wa nisaa wattaqullaha alladhi tasaaluna bihi wal arham inna Allaha ala kull ala inna Allaha kana alaykum raqiba. Ẹ má bínú. Àmì Ọbáfẹ́mi Babátúndé àbúrò ní sẹ́yìn. Ayé bàbá wa nù ní ẹ lára. Quran 3 Suratu Nisai verse 1. Ìní mo bá ibà yín sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 2. Mo fẹ́ kẹ́ ẹ lọ ṣe sùúrù, ẹ lọ gbé mi. Gbogbo tí ìmáàmù ṣe sí, ẹ gbé mi, ẹ gbé mi, ẹ gbé mi, ẹ gbé mi, ẹ gbé mi. Kí ìlú ó lè sinmi, ẹ gbé mi. Kí fọkànbalẹ̀ ó lè dénú ìlú, ẹ gbé mi. Kí ìlọsíwájú ó lè bá ìlú Ògbómọ̀ṣọ́, ẹ gbé mi. Iwájú ní ìlú Ògbómọ̀ṣọ́ wà, Ọlọ́run ní dá padà wá sẹ́yìn, ẹ gbé mi. Ẹ̀yin bàbá wa nínú ilé wa lára, ẹ gbé mi, ẹ gbé mi. Mo fi àwọn tí wọ́n bí, tí wọ́n ní, tí wọ́n tẹ inú ilé wa lára mo fi wọ́n bẹ̀ yín, ẹ gbé mi. Wàlẹ́ àfùwù inda rasulillahi makibulu. Gbogbo tí bàbá ìmáàmù ṣe pátá, ẹ gbé sórí pé àwa la bí ọmọdé ní í ṣe. Ọ̀tọ̀ ní ìmọ̀, ọ̀tọ̀ lọ́jọ́ orí kọ́ pápọ̀, ọ̀tọ̀ ní ìmọ̀, ọ̀tọ̀ lọ́jọ́ orí. Gbogbo àwọn ọmọ yìí tá a kéwì, èyàn bá lọ kéwù lọ́run. Èyí tó ju kéwù lọ lẹ́yìn tẹ́ ẹ bí a ti ké. Ọlọ́ba ń sàlékọ́ ẹ̀mí gígùn fún yàrá mi. Ajá Fatima Ayọ̀ni. Ẹ̀yin èèyàn mi, mo travel níjọ́ kan. Ẹjọ́ sẹ́yìn èyí sẹ́ wà pẹ̀lú mi báyìí. Ẹjọ́ bá àì, mo fẹ́ rí àì, ẹ̀ àì mi, mo ní ìdí kéèyàn bíi márùn-ún àì mi kí n tó sọ̀rọ̀ yìí. Èmi àtàwọn ọmọ kéwù mi travel níjọ́ kan. Tí n bá rí àì mi ní sọ o. Ọ yes. Tí n bá rí yes ó kéré tán mẹ́ta mi ní sọ̀rọ̀ tí mo fẹ́ sọ, máa gbé mi. Ìgbé kan mi tí n bá rí yes mẹ́ta ó kéré tán. Náà Ọbáfẹ́mi Babátúndé àbúrò ní sẹ́yìn. Àwọn olólùfẹ́ Ọlọ́run lára mi rèé. Ẹ ní kan tí ọ̀dánú ayé. Èmi àtàwọn ọmọ kéwù mi travel. Àwa bọ́nu odò ọ̀pù lẹ́kọ̀ọ́, odò náà àwa náà pé a tó gbéra. Aago 11 ni mo gbéra kúrò lẹ́kọ̀ọ́. Tá ń bọ̀ ní Ìkirè. A sì dé Ìbàdàn tó fèsì Ìkirè. Mr. King àbúrò ní sẹ́yìn. Àwa wọ Ìkirè ní nǹkan bíi tó wá sí aago 1 òru. Mo wá báyà tó bí mi láàrin ọ̀dẹ̀. Mọ́ mi gẹ́gẹ́. Mo wá bá wọn ní passage. Nígbà lọkọ mi ò ti pẹ́ jù ńgbà tó sọ pé ó sùn ẹ̀ sùn ni. Wọ́n ní ṣé mo lè sùn àwọn abiyamọ. Ẹ gbọ́rọ̀ tí mo sọ ni. Mo ní ṣé mo jọ́ mi èké ni. Ìyá mi ni ọmọ èké ni ọ́ torí pé mi mo bí ọ. Mo yà kúnlẹ̀ mọ́lẹ́nu mi wọ̀ bí ọbẹ̀ oró. Ẹ̀yin bàbá wa nù ní ayé lára gbogbo kòtò ọmọ bá rí ọ wà lọ́lá nímọ̀ ní iyì ní ìmọ̀ yẹn. Ẹni ó pààyè ilẹ̀ bí bàbá ìmáàmù ẹ̀ ìsẹ́gbẹ́ rẹ̀. Ṣé màá mọ̀ jiyàn pé sẹ́yìn lẹ́bí òun?
Mọ́mí lẹ́mi mo bí ọ, ẹ sọ mi ké bọ̀, èmi ìyá rẹ tí mo bí ọ rí, inú mi lóru fóṣù mẹ́sàn-án. Síàsì máa wọ àgbàlagbà kótó ní pé wọ́n máa pìtàn tọ́pọ̀ mọ́ yá kólẹ̀. Ìyá Àkànmú, ẹ má bínú, abọ́nú odò ọ̀pùnà àti ipá tètè gbéra òǹfà yín náà ní fèmí náà tí òfin tẹ́ kò fi wù mí sùn. Àwọn tá a lọ bá ọ̀gẹ́dẹ́sì ò tẹ̀ tá sùn, mo ní délùú kiri sùn. Ajá wọn gbéra ilé. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nulẹ̀ wa lára, ẹ jọ̀ọ́ mo rọ̀ yín, mo fi àwọn tí wọ́n pilẹ̀ ilé náà bẹ̀ yín, ẹ bá wa dáríjì bàbá imam, ẹ bá wa dáríjì wọn, ẹ bá wa dáríjì wọn. Wàlẹ̀ afúnwí dára Rasulillahi makibulu. Bàbá ìmáàmù náà ti mọ̀ pé ọ̀tọ̀ ni mà, ọ̀tọ̀ lẹ́bí ṣèbáyé tẹ́ ẹ bí wà lẹ́rìn àlọ́ lé kéwú, ẹ̀yin lẹ́sẹ̀ wà nímọ̀lẹ́ alórí sọ̀yà kéwú ọ̀hún tán kásọ̀ ẹ pẹ́nu yín rùn no mi ìtọ́nẹ́rẹ́ tiẹ̀ láyé láyé. Bàbá ìmáàmù náà dẹ̀ ti gbà. Bàbá ìmáàmù ti gbà. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa nínú ilé wa nílé ayélujára, inú ilé náà ò ní bàjẹ́, kò ní dàrú. Yẹ̀sídù yẹ̀sídù kulla yawmi ìlàlíhùlà, yẹ̀sídù ní ìlàlù kulla yawmi ìlàlíbàdìrì. Àwọn tí wọ́n ti gánú ilé náà ò ní jábọ́. Àwọn tí wọ́n ń béèrè fún gíga, wọ́n ga, wọ́n ga, wọ́n ga. Ọlọ́run wọlá pé èmi ọmọ pẹ́lẹ́ kanda tí ń jẹ́lẹ̀ ayélujára lọ́gbọ̀mọ̀sọ̀ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì náà mọ̀. Bàbá ìmáàmù ìlú jí àmọ̀ yìí bó kọ́ ń ṣe wá fọ́n káwọn, bẹ́ẹ̀ ni gbogbo ọmọ tí ń jójú ọmọ inú ilé náà àtọmọ ọmọ bẹ́ẹ̀ lẹ́sìn ga káàkiri ayé. Ẹ̀yin bàbá wa, ẹ ṣe sùúrù. Olúwa ní yá ayọ̀ ànàsù, ẹ̀yin ènìyàn, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa inú ilé ayélujára, Olúwa ló ń pè yín. Tákùrọ̀ bákùn. Ẹ bẹ̀rù Ọlọ́run. Mr. Abiodun Adéyẹmí, èmi ò gbé ìbò, mo ti sọ fún yín tipẹ́ o. Primary 5 graduate lèmi o. Primary 5 graduate. Ìmáàmù is not coming doing ibi mórí kàmọ́nù. Ẹ pé ibi mórí. Mr. Kemi, ẹ bá ń tú, ẹ bá ń tú, ẹ méje yín má kẹnu mi ọyọ sọnù. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nílé ẹ lára, Olúwa ló ń pe gbogbo àwọn èèyàn pátá. Tákùrọ̀ bákùn, kálọ̀ bẹ̀rù Ọlọ́run. Alẹ́dí khalaqakum min nafsin wahidatin. Olúwa dá gbogbo alátara ẹ̀mí kan. Ìwọ tó ń criticize ẹnìkan kìrìsìtẹ́nì, ẹnìkan mùsùlùmí, ẹ̀mí kan ṣoṣo bí ẹ̀mí kan lọ́lọ́run ti dá wa. Tó bá di bí ẹ̀sìn láti máa ṣàlàyé níbi àjọṣe àti ọmọlúwàbí kan náà jọ ni wá. Olúwa ló ń dá wa látara ẹ̀mí kan. Wà lákàmí ní àṣẹ ọjà látara ẹ̀mí Ádámù yìí lolúwa ti fa ìyá wa Àwáwù jáde tí ń jẹ́ ìyá gbogbo wa. Ádámù jẹ́ bàbá gbogbo ayé pátá, àti Yíbò àti Ghana àti Amẹ́ríkà àti London. Kùránì wa ni wàbáàsà mìnìhùmọ̀ rìjàlán kẹsìrà wà ní sáà. Láàrin Ádámù yìí, láàrin Ádámù àti Àwáyò lọ́lọ́ ti bẹ́ẹ̀ ni Mr. Ọbáfẹ́mi Babátúndé, ìmáàmù ti lọ bẹ̀ bàbá wa kábíyèsí. Mo ti sọ́nà bàbá kábíyèsí náà, mo dẹ̀ ti bẹ̀ wọ́n pé kí wọ́n gbẹ̀bẹ̀. Ètà ní kí bàbá ìmáàmù ò ṣe, wọ́n ti ṣe. Àwọn inú ilé káwọn náà wá kó bàbá ìmáàmù mọ́ra, kájẹ́ kó gún mí. Àìtẹ́ríba bàbá ìmáàmù ló ń bí àwọn àtàtìlẹ́ ń pa. Táwọn àgbàlagbà bàbá ti bẹ́ẹ̀ tún nǹkan ṣe, ká mọ̀ sọ pé wọ́n fẹ́ bà nǹkan jẹ́, ìtàn tó dà àtẹ̀tí ọ̀dà náà máa pa. Kí wọ́n ṣe sùúrù.
Wàtákùnlá, wàtákùnlá, Kùránì Olúwa ní ẹ bẹ̀rù Ọlọ́run alẹ́dí tàṣà àlùnàbí. Ẹ̀yin bàbá wọn nílé ẹ lára Ọlọ́run tá a fìjọ máa bẹ̀rẹ̀ wa. Wọ́n dàrí àn àti ìbí okùn tọ́jọ́ so gbogbo wa pọ̀, okùn kan náà lọ so gbogbo wa pọ̀, torí Ádámù àtàwáwò náà ní bàbá àtìyá wa. Inna Allaha kana alaykum raqiba. Olúwa ló lọ́ọ́ máa dìfẹ́ǹdì wa káàkiri, Olúwa ló ń sọ wa kiri. Ẹ̀yin bàbá nínú ilé ayé lára mọ̀rọ̀ ẹ ṣe sùúrù. Bàbá imam, ẹ wọnú ilé lọ. Baálé ilé òní pé kí ilé ọmọ dàrú, àmọ́ yóò ní kọ́ mọ́ jórí hun. Irú baálé bẹ́ẹ̀ òru ni ó fi gbé láńtà, yóò máa kànlẹ̀kùn àwọn àgbà rẹ̀ nú ládùúgbò. Ìwọ tánu èmi lámọ nínú sí òsì ẹjọ́ ẹ bá ń sílẹ̀kùn. Ọ̀rọ̀ báyìí báyìí ti lọ, ẹ dáríjì mí, ẹ bá ń yẹjú, ẹ bá ń paná ẹ̀. Kọ̀rọ̀ ọ̀lú nílùú tí ń tò, kọ̀rọ̀ ọ̀lú dẹ̀ nílùú tí ń bàjẹ́. Bàbá imam, mo fẹ́ kẹ́ ẹ lo ìmọ̀ tí ń bẹ lára yín lábala bí tọ́sẹ́kù yìí. Mo fẹ́ kẹ́ ẹ lu ọgbọ́n tí ń bẹ lára yín, kẹ́ ẹ lu ọpọlọ tí ń bẹ lára yín. Ẹ má dẹ̀ tútù kùtù ní mú bàrí mọ́. Ṣé bí gbogbo àwọn àfáà tá ń bẹ nú ayé yìí, ṣé bá rí bàbá ṣíbi máa mú ọ̀fà àṣẹ́kù Alhaji Muyideen Rájí, bàbá àgbà, bàbá olóríire, ta lẹni náà tó tó bẹ́ẹ̀ tí ó yàjú bàbá wa kábíyèsí ọlọ́fà àti ìlú Ọ̀fà? Bàbá sídìí máàmù àtúntò wọn jọ mú nǹkan lẹ̀. Ìkìrìmù kárí màkàomi, gbogbo ẹni tọ́lọ̀ ní ó dórí àpèrè kó dórí ìtẹ́ tó tí tádẹ́sẹ̀ déédéé orí rẹ̀, ó ń tọ́ nìkan kọ́ lọ gba fóòmù. Ẹni ọlọ́mú nọ́mbà rẹ̀ nìyẹn. Ẹni ọlọ́run bá pọ́nlé ẹ̀dá kò lè dọ̀tí ẹ. Ẹ̀dá tó bá lóun fẹ́ dọ̀tí ẹni ọlọ́run pọ́nlé, ó ń tọ́ fẹ́ fira rẹ̀ sẹ̀sìn ni. Bàbá ẹ̀ mọ́ àpọ́nlé àti ìmọ̀ pàtàkì bàbá kábíyèsí ayé ní nọ́mbà wán tá gbọ́dọ̀ mọ fọkáyé pẹ̀lú mọ̀tọ́lọ́ fún yín. Ẹ̀jà yọ ọmọ yìí pé pàtàkì ní kábíyèsí tí bàbá kábíyèsí Akéré tìlú Kéré, kìrìsìtánì ní bàbá, kò sáfà tó tó bẹ́ẹ̀ tí ó jẹ́ yájú sí wọn. Nọ́mbà wán tìlú tí a nu, nọ́mbà wán nu nílùú Kéré. Ọlọ́jẹ́ kẹ́mi bàbá ogun pẹ̀lú àlàáfíà. Má dàlúrú mọ́ wọn lọ́wọ́, má bàlújẹ́ mọ́ wọn lọ́wọ́. Bàbá wa alápòmù ti lè àpòmù, bí mo ṣe jámọ̀ Kéré, kò ṣe tó tó bẹ́ẹ̀ tó lè yájú sí wọn, màá jáde fún tán. Bàbá wo ní Ìkòyí tìlú Ìkòyí, kò sẹ́ni náà tó lè yájú sí wọn. Àwọn bàbá tí wọ́n pàdúrà pọ̀ tádùá fi ń gbà lórí wa nù. Bàbá ṣẹ́mi mọ́ Sheikh Alhaji Jadir Muhammadu Tọ́lá Art Yunus Olùsínà ṣífì máàmù Ògbómọ̀ṣọ́, ọ̀dọ̀wọ́ yín ẹnọ èyí tó kù ọwọ́ yín ló kù sí. Ẹ bóde kẹ́ ẹ kọ́kọ́ fi ẹnu yín lé àwọn wèrè àfáà tí wọ́n fẹ́ máa lé ògúlùtù sínú ìlú bàbá tí àwọn ayé máa jọ nǹkan, àwọn ayé máa ṣe dáadáa. Ẹ kọ́ fẹnu lé ẹ ṣe rọ́dùn fún gbogbo ọ̀rọ̀ ọdún tí ẹ sọ. Ẹ wá bẹ̀rẹ̀ ní foundation láti mọ pàtàkì bàbá kábíyèsí, bàbá tínú, bàbá tínú, láti mọ pàtàkì ẹbí yín. Ọlọ́run ṣe ní rọrùn fún yín. Ọlá àbọ́lọ̀ ń ṣe tó, ọlá àbọ́lọ̀ ń ṣe tó, ọlá àbọ́lọ̀ ń ṣe tó, ọlá masha Allahu la quwwata.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.